Kí ni o ní pèpè lọ. Wala yadi'u li dhulmin akharin, kò síbi tẹ́sìn tí ń pèpè lọ síbi ká máa bu ẹlòmíì sí. Jàmáà, mọ́ ń sọ tó ń sọ ẹni ẹ̀sì tí àrí ó gbé lọ́sẹ́ ìbéèrè tẹ́ ẹ lè bí pọ̀ tọ́kàn yín èbalẹ̀ wípé ìntánẹ̀bí mú wà lórí rẹ̀. Mo ti sàdéhùn fún wa, kí ni ń tọ́sẹ̀ láàrin Mùlẹ́íkà àti orogún rẹ̀ Umu Gọ̀tíf? A sọ kìí sóní ọ̀rọ̀ débẹ̀ lé ní ìyàwó na méjèèjì lọ́ọ̀dẹ̀ ọkọ ẹyọ kan. Ta lọ́kọ wọn? Kí ni tí wọ́n fàpọ̀? Ìkan sì lóyún nù wọn, ìkejì lẹ nǹkan tí èyàn ò lè rò pé láyéláyé irú ẹ̀ lè pààyàn ráláyé. Ìbínú náà ni kí ọmọ bínú sí kọ́ wá mú fìlà ìkọlẹ̀ mọ́ lóyún kó múdi lọlẹ̀. Bó o lè sin wá ṣe yanjú ẹ̀, a wà béèrè wípé tí èèyàn bá jó ń sábàbí ọmọ tí è tí ìdàyé, èèyàn wá jó ń sábàbí ìjìádù ya rẹ̀ àbí ìzìláàkù àbí ìmọ̀hásù àbí ìskọ́tù, èèyàn jó ń sábàbí rẹ̀ tọmọ fi wálẹ̀ tó sì ti di ọmọ tó di gíní o, tó ti di ọmọ, kí ní ìtànà tí ń bẹ̀m̀bẹ̀? Ẹbá àwa bí àwọn Kìrìsìtẹ́nì.
Ń bẹ́nu ìwé wọn.
Ah, jàmáà, ẹn tí ó bá ṣe Ìsìlámù tá a bá yẹ pàdé Ọlọ́run kò sí òpù mọ́ o, ẹ máa sọ fún o, ẹ má pé ó ti sórí ibò, kò sí òpù mọ́, ó ti yóò náà gbogbo ẹ ti wà ń bẹ̀ tí náà mọ́ rẹ̀ ẹn tí ó pè bẹ́ẹ̀ tí ó mọ̀ wá sí ẹni pé tí ẹ gbọ́n tí ń sọ kí o.
Yénu báwọn.
Ah, tó ọ̀bẹ̀ ṣe Ìsìlámù pàdé Ọlọ́run. Ìkẹ́tù bẹ̀rẹ̀ pé ṣe náà káwọn ń ṣe lẹ́ ń ṣe lẹ́ ń ṣe lẹ́ ń dáwó lẹ́ ń ṣe lẹ́ nílédì lẹ́ ń ṣe lẹ́ lọ́sàn lẹ́ ń ṣe lẹ́ ń lọ bọ̀sún. Ìsìlámù ìntánibí ṣe kọ́ o, ọgbọ́n tí wọ́n sì ń dánú wọ́n ṣe tawhidul adiyan níbo?
Ó ní ọ̀rọ̀ ọ̀dà sì jẹ́.
Nínú Al-Qur'an Ọlọ́run ti bá níyànjú ẹ̀, lakum dinukum. Àmọ́ Ìsìlámù yóò kèfèrí kí ó máa dá sí Ìsìlámù, ta ni ó tún wá dá sí? Al-alimu ar-rabbani al-arifu billah al-muwadhibu ala ta'atillah. Jẹ́mẹ́ ẹ̀sọ̀ pọ́lọ́run ó bíyàn gbogbo ẹni tí ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń sun lórí ẹ̀sìn. Ọdún kan mo fọ́kọ̀ bẹ̀ láti ní Ìbàdàn, wọ́n wá ní wọ́n wá sọ̀rọ̀ nípa hijab, wọ́n wá gbé dókítà kan wá, obìnrin ni, òun náà tí mọ́ rẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ yìí, skáfù ló wéwá, kí ló wéwá? Ṣe pé ìkẹ́ tí ẹ̀ ń bẹ tí wọ́n pè ní ìbòrí, kò sí ìbòrí mọ́, ìbòrùn, ìbòbó,
Ìbò ọrùn kò ní di orí sábọ̀ ọrùn.
Ìlọ́fà tí wọ́n fi máa pàkájà rẹ̀.
Ó kọ ẹ̀ náà lóró òun.
Kí lóró?
Ìborùn ní ó kọ lóró.
Ẹ̀wẹ̀ tí ó wà sọ̀rọ̀ jáàbù, ẹ sì mọ̀ pé àìmọye èèyàn ni ó gbọ́rọ̀ yìí, ẹ sì mọ̀ pé ààyè ẹ̀kọ́ níbi tí ni ó wá sọ. Ṣé gbogbo èèyàn lọ láǹfààní àti jókòó kéwú lọ́dọ̀ àwọn àfá? Ebó ń kálukú ọmọ jamara, à ń jamara wa jamara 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 ilẹ̀ tí ó pọ̀ jù. Amma Ìsìláàmù wa ìṣ arafna dín da'iyatan lislimin. Ẹgbọ́n tó ní dókítà kan sọ, ó ní tó bá di future bóun ṣe ń wò yìí, prayer àwọn mùsùlùmí àti àwẹ̀ wọn yóò di táwọn doctors ọmọ prescribe fún aláàárẹ̀ wípé n tí ń ṣe ọ́ yìí, wà máa jọmọ ọ̀gẹ̀dẹ̀ kan láàárọ̀ náà, wà dé ọ̀rá mu tí lè lọ́sàn, wà jẹ́ àpò kan padà lọ sí kí ní ẹwà bí oṣù 2, ó ṣe yàn sáà, wọ́n ó tún yọ nǹkan kan kúò, yọ ápù tìrọ̀lẹ̀ kúò, ó tún ṣe sáà, wọ́n bá yọ tí ìtọ̀sán náà wọ́n yọ kúò, ó wá kú ọ̀gẹ̀dẹ̀ yọ kan. Ọ̀rọ̀ ńlá ni lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ lọ mú lọ.
Ìdàkejì lẹ́ẹ̀mọ̀ gbé wá. Gbogbo ẹni ó bá jẹ́ wípé oúnjẹ lọ jẹ táàrẹ fi dé, àwẹ̀ ni ó gbà táàrẹ yìí lọ. Wọ́n iná oorun ló sùn táàrẹ fi dé, oorun náà ló sùn tí è lọ.
Tí è lọ.
Ebi ló fi ń para rẹ táàrẹ fi dé, kí ló padà sí tí è lọ?
Jẹun ní o. Kọ̀dọ́wù nù.
Kínú?
Ṣe àdáwù kọ̀dọ́wù láti kọ̀dọ́wù.
Ọ̀sẹ̀sìn tọ́jọ́ fẹ́ lọ tán, kí ló ṣe tó fi ní sẹ̀sìn?
Ó sẹ́sì padà ní o. Ẹ̀sìn ló ṣe o.
Islam wọn pẹ̀pẹ̀lọ síbi àlàáfíà, ṣùgbọ́n kí ní ń dà wà láàmú láàrin ara wa? Jàmáà, wallahi mùsùlùmí lọ́pọ̀ jù Nàìjíríà, wọ́n sì dọ̀gbọ́ndọ́gbọ́n fún wa, ó sì ń dàbí ẹni pé a sì dáálé ẹ̀kẹ́ni sẹ́ ẹ̀pọ̀ tó wá ní àà. Àwọn tí ọ̀rọ̀ wọn ti ẹ̀mọ́ ya èmi lẹ́nu, tí Kátólíìkì bá fẹ́ bóre lónìí páwọn èsà alábòsí, nǹkan méjì ni ò ní súnú ọ̀rọ̀ wọn mọ́tẹ́mi ìgbà pé èsà alábòsí. Àwọn lè sọ páwọn èsà alábòsí o, ṣùgbọ́n mi ò gbà. Wọ́n ní kí ló tẹ́ fi gbà fà? A ní ẹ pé àwọn Kátólíìkì wà kí n sọ nǹkan méjì tí wọ́n bá ti yọ kúò nínú dáwà wọn, wọ́n èsà alábòsí. Wọ́n ní dáná ẹ̀sọ́ méjèèjì o, hospital and school. Ẹ má dọ̀sítù lẹ́mọ̀, ẹ sì má dà school lẹ́mọ̀. Ẹ wọ́n ní kí ni problem yín àfá tẹ́fi sọ yẹn o? Problem wà ní pé àbòsí lẹ fi ń ṣe. Ẹ̀yin ni fada, ẹ̀yin ni mọ́dá, ẹ̀yin ni sista, ẹ̀yin ni ẹ̀lọ́kọ, ẹ̀yin lẹ bímọ lẹ́sẹ̀ kàkà. Kí ló wá kẹ́yìn bí kẹ́ máa dá school lẹ̀? Ẹ wá ń kọ́ ọmọ ọlọ́mọ. Nǹkankan mí bẹ̀lẹ̀ mi kí ló dé kẹ́yìn bí ọsítù dé ẹ̀ ń tẹ́kì delivery àwọn obìnrin tẹ́ tó jà àà jẹ́mọ́ ẹ̀ka ti bẹ̀ mọ̀ wípé plan mi ń bẹ táwọ̀ ọba wọn bí wọ́n ti ń jókòó rẹ̀. Àwọn mùsùlùmí wa, wallahi, a ní tí wọ́n sọ ọ́ta kò sínú ìsìlámù pé ẹ sẹ́mà ẹ àti sọfálùwà kí lù ọ̀rọ̀ tó mo ti sọ pé méje ká gbé máìkì lé lọ, bí wọ́n bá ti gba máìkì báyìí, ẹwù bí ó ṣe tú ànàbí láṣìírí, wallahi kò sínú ìsìlámù.
Kò sí o.
Síbi lọ́nṣọ́ yìí kí ló wá mọ́rọ̀ wa dàbá yìí àti ń bọ̀ níbi hadithu sọ́dákọ̀ Ibn Muthanna an Rabah Ibn al-Harith an Abi Burdata. Aburda ń fọwọ́ lúwọ́, ní fọwọ́ lúwọ́ lọ́jà. Ẹni tí bàbá rẹ̀ jẹ́ sàábé, ó ní kí lọ́dọ̀ fi ń fọwọ́ lúwọ́? Ó ní tí tó ń fọwọ́ lúwọ́ ní sí pé ọ̀rọ̀ mùsùlùmí ò yé ma. Ẹ̀sìn ẹ̀yọ̀kan ni, ànàbí ẹ̀yọ̀kan ni ẹni, Kùránì ẹ̀yọ̀kan ni ẹni, ibìkan náà ń pèpè lọ́pọ̀ sáfẹ̀ wà lìjẹ̀ náà, bí wọ́n bá kó gúré wọ́n jọjà náà ni. Hajj ẹ̀yọ̀kan ni ẹni, hajj mìíràn ni o, Hajj mẹ́ Pakistan.
Hajj ẹyọ kan. Kò sí o. Ànábì
Bàbá olówó, ẹ ṣe sùúrù, gbogbo nǹkan ni ó máa wo ọ̀dọ̀ títí yín. Ẹ wá farabalẹ̀, ẹ máa béèrè béèrè o, ẹ sì má béèrè lójú kan, nítorí wípé al-amwalu la tajlibul asdiqa'a wa innama tajlibul munafiqin. Owó ìbáyàn kú ọ̀rẹ́ ayò ó jọ, mọ̀nàfíkì ní máa ń kó jọ fọ́lówó. Ara àkàtòwó tún sí fún olówó rẹ̀ nú.
Ẹni tó fẹ́ yóò súnmọ́, ẹni tí ò fẹ́ yóò súnmọ́.
Owó iná náà ni.
Ó ti lówó lọ, tí ó jẹ ní wà.
Ẹ máa bèèrè o. Nígbà òní páwọn àfẹ́ẹ̀sì wá ń pariwo pé kò sí ájì Pakistan o, wọ́n tún wá yí padà pé no, in tàn sọ ni wípé èèyàn ò lè má jì í ṣe àfi kọ́kọ́kọ́ lọ rèé kọ́ lọ́dọ̀ àwọn elders
Àwọn elders ní Pakistan.
Ní Pakistan. Ọ̀dà kí ló dé tẹ́ ẹ̀ lọ sọ fáwọn ará Saudi káà náà gbé plane wọn, káà náà wá kọ́ Naam. Bákan náà àwọn tó sì fẹ́ ẹ̀kọ́ wọn Pakistan, ẹ pè wọ́n kalẹ̀, ẹ sọ fún wọn wípé Àrọ́fà sí àrọ haramu lọ́wọ́ àbí kìí ṣe inú haram, Muzdalifa níbo ló ń bọ́ sí?
Wọ́n ní ẹ̀yin ní alim. Tí wọ́n fọ̀nù ẹ̀yin ní alim.
Kìí ṣe ìlú yẹn mọ́bẹ̀. Ala kulli hal, àwọn àṣírí wa ń tú àbúrú à ń ṣe tí nígbàtí ẹni ọ̀dà lóhùn, ó ní èmi ti gbọ́tà níbí bàbá mi sọ pé ànábì sọ wípé inna ummati ummatun marhuma, umma yìí gbogbo ẹ bá dúró déédé ẹni tọ́lọ́wọ́ kẹ̀yà. Jàmáà, dúró déédé ní bẹ́nu kẹ́límà o. Gbogbo ẹ bá dúró tó ṣe bí mo ṣe ṣe, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà nìsinmi wà. Tó bá jẹ́ pé bánàbí ṣe ṣe ní ọ̀rọ̀ ọ̀rùn ni tá a wá ń pariwo lónìí, àwọn èèyàn ìbàbọ̀ òde sí a.
Pé sẹ́ ẹ mọ̀ pé wọ́n sọ pírẹ́sàn fánàbí lòdì ọ̀rọ̀ lọ́rùn. Ìwà máa ń yà mí lẹ́nu pé ìntànàbí ṣe yìí gan kó sí tó tó rọrùn mọ́lẹ́yìn rẹ̀ pé ẹ fẹ́ sí lọ́wọ́ ìntànàbí ṣe rọrùn. Jàmáà, tí èèyàn bá kó àgbà kó bàndírí bàndírí ibi ẹbá ti ń lù, la ilaha illallah sàṣà, tí wọ́n bá sì fẹ́ jójó rẹ̀ náà sí, ẹlòmíì ti dá lọ́rùn, ẹlòmíì ti wọ́n lẹ́gbẹ̀ẹ́ tí ó plọ́mọ̀ láti gbà náà. Kí lè fi jẹ̀sì ẹ́? Wọ́n ni bàndírí ń sọ̀rọ̀, bàndírí ń ṣe kínìkan ní kí ló fi jẹ̀sì? Ànábì wá ní umash ẹ̀dúró dédé níta nídìínú umma tọ́lọ́mọ̀ bọ́ kẹ́ni. Laysa alayha fi dunya adhabun, ẹni jíyà láyé yìí ń bò ìyá yín wá wà. Laysa alayha adhabun fil akhirah, sorry, a ní jíyà. Gbogbo ẹ̀ ń bá dúó déédé, gbogbo ẹ̀ ṣe kí ni o?
Bá dúró déédéé.
Mùsùlùmí ni. Jàmáà, tí è bá wá ṣe wípé àfẹ́ gbọ́ràn sọ́dá wọn dákọ múslímù múslímù, kátó sẹ́sẹ̀ wà máa sẹ̀sẹ̀ sọ wípé kílẹ̀ mí.
Ìsàlàyé díẹ̀ sí.
Ẹ ṣàlàyé díẹ̀ sí.
Àwọn kò yẹn mùsùlùmí.
Múslímù wọ́n máa bèèrè pé ṣé wọ́n ṣe báyìí, wọ́n sẹ̀ tún máa bèèrè léyìn.
Tí wọ́n ewo sẹ́.
Ṣé wọ́n ewó sẹ́.
Tí wọ́n pọ̀fọ̀.
Ẹlòmíín tí ó di òye ẹ̀dì sí ni pé bọ́tà wọn afáyín náà ni ẹ̀ ń sóògùn yẹn fún wa. Ó sì bòrí mímbàrí, ó ní ànábì ní tàdáwá ó.
Ẹ̀rí ọ̀fọ̀ nú.
Ibadallahi tàdáwá ó.
Ẹ̀rí rẹ̀ nú.
Ànábì sọ pé kò sáburú bí kẹ́ ẹ̀sàgbó
Àbí.
Ẹ̀sàgbó mọ́ tápà paracetamol ká sọ tèèbò náà fẹ́ńsíkì, kò sáburú ń bẹ̀. Kódà kẹ́ fi ọ̀rọ̀ tó dájú fún kò sáburú ń bẹ̀. Òǹbọ́bìnrin tàdáwá ó, ànábì ní ẹ máa sóògùn.
Bẹ̀rẹ̀ gbogbo ara ẹ̀yọnú ayé.
Tàdáwá ó, ànábì ní díẹ̀ ọkùnrin òtó ṣe tó ń ṣe lọ́run sanu.
Ẹbà àwọn àgbà.
Wọ́n bẹ̀rẹ̀ ká ní.
Àwọn àgbà wọ́n bínú.
Ibọ̀ tí gbogbo wọn ta wá bá náà gbàta wà kéèké wọ́n ti kú tán. Àwọn àgbàtẹ́ ní a máa bẹ̀.
Òun ronú tiẹ̀.
Náà sọ mékèlà wọ́n máa bẹ̀ ní ìsìn. Kò yé mi o. Àwọn bọ̀.
Àrọ́fúnná dínà dáyà kan lè sílmì.
Ó ń ṣe ọlọ́ni ibi tí ìyà wá wá wà. Wa innama adhabuha fi dunya. Ìyà tí ó jẹ umma mi gbogbo ẹmbá dúró dédé tó ṣe mọ́ ṣe ayé lọ́mọ o. Ọlọ́run tó wá ní kánà bí ojú ẹwà síbi tí ìyà yìí ó ti máa wá. Fil qatl. Wọ́n pa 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 pánú wa. Ó ṣẹlẹ̀ Afghanistan bí ó ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀ Pakistan bí ó ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀.
Kosovo ó ṣẹlẹ̀? Iraq ó ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀.
Káàkiri wazalazil, ilẹ̀ ó rí mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́sẹ̀. Ilé wọn rí yọ́ mọ̀ sẹ̀sẹ̀ mùsùlùmí. Ó lè sẹ̀sí kéfèrè náà ó súnmọ́ tí a ní ọ̀pọ̀ jù. Ibi àwa ń bọ̀ gangan òun wà lẹ́lẹ́kẹta, wal bàlábílù. Bàlábílù kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Òun ni bálabàlá nínú ìran fìtínà. Nítorí pé ó ní fììlì gan tí àwọn bá ń tún TV tí ò tí bọ̀ station lábọ́ sọ pé balibala tẹlifíṣíyún bákíní.
Bala tẹlifíṣíyún.
Àtúní tá ń pè ní bulbulatul adhan.
Bula tó lè àzẹ́ ha.
Ẹ̀ẹ́n tí ò jọpọ̀ ló sinmi tí ń dọ̀pọ̀lọ̀ láàmù. Jàmáà, ìjí àdánwò tí ń kẹwàá nísìn só ní kọlù ẹyọ kan. Ẹgbùn tẹ́ ń sọ wálé kí ni ó wálé bàlá bílù. Ẹjẹ́ abọ́sà ní àwa brothers. Àwọn èèyàn jáde lónìí pẹ̀lú ọgbọ̀n náà, súnà náà ni ó. Wọ́n wá tún ní kírípà fún ọgbọ̀n.
Wọ́n gẹ̀, wọ́n gbẹ lẹ́sẹ̀ báyìí. Tó wáyé pé wọ́n fẹ́ kó yọ áàkì, wọ́n gbẹ látòkè báyìí, áàkì náà ni ó gbé wá bí ó tún ṣerun padà ibi tí ó bọ̀ sínú. Tí wọ́n bá fẹ́ pín sí méjì bí irú ẹja, akàtì yọba kẹrin ṣòkòtò wàhálà kàtún ní ìyọ̀rọ̀ ẹjẹ́ abẹ́sọ́dọ̀ àwọn ẹlẹ́à o. Èmì rí ẹlẹ́à tó lo veil lórí jeans pẹ̀lú shirt, ṣùgbọ́n alhamdulillah kìí ṣe short, kìí short sleeve, long ogun ogun. Mo ké, mo ní ọlọ́wọ́ mọ̀ nǹkan máa dé kámútì ẹ̀ tí sọ àwọn ẹlẹ́à aláǹkàrá skirt and blouse kéèkéé nù bàlábílù ẹ̀rì fìtínà tó burú jáì. Àwọn àfọ́ ọjọ́ kò báyìí. Wọ́n ní kí náà ṣe? Wọ́n ní ọmọ bàbá dàdà ní làwọn ń so yìgì rẹ̀ fún John. Wọ́n tún wá máa báwọn èèyàn John dà pé no, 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 orí ẹ̀ dàrú lórí ẹ̀ ó pé ọmọ tí a lọ mọ̀ mú lọ àwọn amọ̀fẹ́ fún ọ pátá mà ní ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ná ṣọ́ọ̀ṣì nu tó jẹ́ pé èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ jókòó ẹ̀ lórílẹ̀ Ọlọ́run. Ah, musasun kan ti sí wa o. Wala tankihul mushrikat hatta madha. Bákan náà, wala tunkihul mushrikina hatta yu'minu. Àwáwà allowed káfí obìnrin wọn, ṣùgbọ́n náà nídọ̀wà ábítù tọ́pọ̀ wọn ò gbọ́dọ̀ fi obìnrin wa. Ẹ wá wé mọ́ Ọlọ́run, bàbá tí ẹ̀yìn rò pẹ́ lè gbìjà rẹ̀, òun àtàwọn àfáàhùn nǹkẹ̀kẹ́ náà jọ ní ló bá tún wá bá àfá pé 1,000 naira yìí. Inú àfáà tó pè kí aláàdé tí pé à nínú gbogbo ọmọ mi Mansuro ní rẹ̀ ẹran iléyà mi dìsìn, ó nìkan náà ló sì fẹ́ kiri yó. Ṣe ẹ̀kọ́ wọn àfáà súnà ìkànnì àfẹ́ sí fún wa nítòótọ́ láti gbà tí ọkọ ẹ ti sọ́ dìyà àjọ, ebi ọ̀pá mímọ́, ebi ò lè pọ̀ toró ń fi pamọ́ fẹ́ bí tó jẹbi lọ ní. Bálabàlá ìyàwó mẹ́mẹ́ ẹ jókòó lé Ọlọ́run, ẹ fẹ́ dájọ́ lọ́fíìsì ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀yin tọ́rọ̀ wá yé ẹkúnlẹ̀ máa sun tó rán tọ́rọ̀ ń bẹ lẹ́nu wọn, ẹ̀yin lẹ́yìn mọ̀ pé wọ́n ṣe mùsùlùmí.
Lẹ́yìn ọ̀sán yóò di wàhálà. Yóò di wàhálà. Wọn ní gbọ́ yé.
Wà ní ọlọ́bá fún akẹ́kọ̀ọ́ gbogbo bí a ṣe ń ṣe pẹ̀lú àwọn ìmáàmù yìí, ìmáàmù wa ní sí gìdítà yìí náà dẹ́mà. Ah, ó ní ẹjọ́ ó ní ẹjọ́ ó. Ànàbí náà mánéjà wọn sàbẹ́ ní o. Ah, la ilaha illallah. Jẹ́mọ́ ẹ̀já sọ́ra o. Nígbà wàhálà ẹ̀ Kùránì kìí sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dá ni tọ́sẹ̀lẹ̀ sí nǹkankan. Ó ti pẹ́ táwọn àfáà ṣáàdùn dédé ọ̀rọ̀ Ọlọ́run Kùránì kìí ṣẹ̀dá. Àwọn masáìlù tí mo lè kà lẹ́nìsẹ̀ tó lé ní 30 sí 40 táàmà bèèrè lọ́wọ́ ẹni tó bá pe Kùránì lẹ́dà ń bẹ nígbò lọ́lọ́ ń da gbogbo ṣé mùkálàfù ni ẹ̀ṣọ́ àti àfibẹ̀ ńlẹ̀ àwọn kan nígbà ọ̀pẹ́ náà kaba tó ya jáde kí n tó jẹ́ àmọ́ sọ ń tàn sọ yìí àmọ́nà tí kì pọ̀ nù wa tí ẹ bá tẹ̀ àwọn yóò wà ustad gbogbo kásọ̀ kan gbogbo àkànkàn tẹ́ ń pariwo kí ilẹ̀ yìí ustad ustad ẹ̀fẹ̀lẹ́gbẹ́lẹ̀ bí wọ́n ó ṣe máa ṣe lọ́ntí àánú. Ẹ máa wà bò sí náà kan bá yọ jáde nígbà tí wọ́n ń sọ wípé Al-Qur'an náà kan bá jọ wọ́n ní níta wá ń tàwá o, àwọn òpè Kùránì lọ́rọ̀ Ọlọ́run, a sì pè ní ẹ̀dá. Àwa ṣe wá fún o tàwà kọfnà lọ́wájú alẹ́ yìí. Eléyìí náà bá tún gba ọgbọ̀ òlú kan. Imam Muhammadu ní sí jíyà àtàwọn kanú àwọn àfáà súnnà. Ìgbà tí ẹ̀yìn òdọ́dọ̀ Imam Muhammadu Imam náà hàn ṣé ẹ rí àwọn tí ẹ ní Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni àwọn ní ń sọ dáadáa o, tọ́rọ àwọn ní ẹ̀rí tọ́lọ ń sọ fún rẹ̀ ìlọ báàkì. Ṣé wá ara wọn tí ẹ ń pè ní Ẹ̀dá. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ jáde yìí, wallahi wọ́n tó burú jù wọn lọ. Jàmáà, ẹ bá níbi ẹn tó ní bí wọ́n ṣe máa ṣe lọ́nu. Naam. Níjọ́ tí Ànábì ń sọ fún apẹ́ tí èsìn bá bà lé nǹkan wa tó jẹ́ jíjẹ tá ń jẹ, èèyàn mú kọlọ́ èsìn bà lé. Ẹ máa wà Ànábì gbogbo ọ̀rọ̀ rẹ̀ pátá, ẹ̀ lè rí mistake bẹ́ẹ̀. Ẹ mú tí lọ èsìn bà lé. Sọ ní àmú mẹ́ẹ̀sìn ni àbí kátẹ̀rí inú ẹ̀ káwá yọ èsìn dànù. Ẹ́ kátẹ̀rí ibẹ̀ nítorí pé apá kan yé èsìn àrùn ni, apá kejì nǹkan ìwòsàn. Níjọ́ náà lọ́n ẹ wú ẹ̀kọ́ tánà bí nǹkan wa wípé béèyàn bá e mọ́sàláì yọ ọ̀kan nú obì tó gbé kòkòrò, bí wọ́n kó obì sí gbogbo mọ́sálásì tó tí kan bá yẹ gbé kòkòrò ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ yọ kúrò ní. Ẹjẹ́ àṣàlàyé fún ẹjọ́ ra bàmúta báyà àádásá báyà ká dá yan kásì kankan, wọ́n gbọ́dọ̀ síbẹ̀. Ẹ̀yin wá bóde lónìí, ẹni ká máa mú èsìn mọ́ ẹ̀kọ́, ká máa mú èsìn mọ́ nǹkan mi ọ̀sẹ̀lẹ̀ bàlábí nǹkan fọjúpọ̀ tí ó ní nítumọ̀. Ọmọ òdé skul ọgbẹ̀síyè, bàbá ń tagbó, ìyá ń ta pàrágà. Mo ti ṣe wá àṣírí níbi tí bàbá wa kan wọ́n náà háyàwó àwọn méjì kí n sáwà gbogbo ẹ̀rọ ìjì asálọ aṣíwáṣí lóbìnrin kan bá dìde, ó ní àfá, ó ní insha Allah, mo ti gbọ́ yé báyìí, ìsíra mi lẹ́mọ̀ ìmọ̀ lò jáàbù kankan. Ọ̀rọ̀ ìbá ní ẹmọ́dá lóhó kò ṣe irọ́ nípa kí a wá ń tiẹ́ ní tá a fi fọ́ ọ̀rọ̀ ìkéèsí ọ̀rọ̀ 15 minutes ń gbọ́ pẹ́ ó ní sẹ́límọ́sọ tó bẹ́ àfà èyí ńlá gbogbo ẹ̀ mọ́lẹ̀ bó ṣe wà OPC lọ́kọ́ rẹ̀ ó tọ́gbọ́ wá sí tọ́lẹ́mì òun ti sí ọmọ pé tó ń gbọ́ yìí wọn ò bí dáa kó plé rẹ̀ láàrin ìṣẹ́jú kan. Ìgbò OPC sídè ó ní bẹ́ẹ̀ ṣe pèpè fún wa gbogbo iná ni ẹ máa bọ̀ ṣe rí OPC náà ṣáà tẹ́ ẹ̀bà gbọ́ kí ní ẹ̀yẹ ẹjẹ́ kásálà yìí wọ́n ti ní ká máa explain fáwọn èèyàn. Ẹ wò bẹ́ẹ̀ ṣe wa pásítọ̀ ń bẹnu wa àwọn ìmáàmà tí wọ́n ti máa ń wé kí ní yẹn nílá nílá yẹn ṣe mọ̀ pé ìtàwọn èèyàn fi ń gírèdì àfáànù bí láwọn ìbá ṣe tó ìnìmọ̀ ó tó àtàlìkìmbà máa wà lìkìmbà ní ooru bọ́nà bí ìbá máa wọ̀ ṣe bí ṣe wọ̀nù náà ó tún máa bá kó lẹ́yìn.
Máa kó lẹ́yìn.
Ọba ní à kí ní yẹn ìtẹ́ bá ti gbọ́ aim and objective rẹ̀ yìí ẹ rí wípé kò tako ẹ̀sìn kankan. Ṣé rí kí ní yẹn wọ́n dá á lẹ̀ fún ìgbà ọmọ Yorùbá ọmọ Oòduà lẹ̀ lọ́wọ́ ọ̀yà. So bó ṣe wá wọ́n tá a bá déjòkó gbogbo igun kọ̀ọ̀kan ni ó wà máa dágbára rẹ̀ jọ. Àwọn afá máa dá tí wọ́n jọ. Pásítọ̀ náà gbogbo ọ̀nà tá a máa ń gbà lo sam wọ́n á dájọ́. Àwọn ológun ní á wá, àwọn ọlọ́sàn abomi tiẹ̀ náà lọ́wọ́, wọ́n abomi yèyé wá, àwọn oníṣègùn àwọn òkò nẹ́dẹ́. So kí ní yẹn ìlà ìgbà míì bá tó jẹ́ pé yìí tá àfà bá mú wá pásítọ̀ ní àgbà tí ó lò tó rọ́pò ńlọ́ bá mu tó fẹ́ lọ onífẹ́ ránṣẹ́ yẹn. Kí ní yẹn tẹ́ ẹ bá rí pé ìṣọ̀kan yẹn ẹ rí wípé ilẹ̀ Yorùbá àní jíyà màtá ń jẹ́ ń lu yìí. Wọ́n ní àgbájọwọ́ ńlá fi ní jíyà, àgbájọwọ́ la fi ń sọ̀yà tí àyà fi máa ṣe kí ni ò tí máa dún gbì gbì gbì. Àrọ̀fúnná dínà dáyàtà
ولا يدعو لظلم الآخرين ولا يدعو لظلم الآخرين.
Jàmáà tọ́lọ ń bá sọ tí ò yọ sọ tí ò sì lè yọ sọ tọ́ làmọ́lẹ̀ pé ànábì lọ láìkì jù sallallahu alaihi wasallam. Ẹ ń bá wá mú wà lánàbì yẹn tọ́ dànù kí lẹ́rò pọ̀ lọ́wọ́ ṣe fún. Náà alẹ́ nìkan fi ìyà jẹ ogun aládùúgbò lápẹẹrẹ mọ́ ń sọ o, torí ń gba ìrìnà bá sọ pé òṣàṣ ẹjọ́ ẹ fún mi ládìrẹ́sì ibẹ̀. Ooo tọ́ bá wù yọ́ mẹ́dí ẹni yọ́ mẹ́dí ẹlẹ́dí ẹ. Ha wíwé wọ́n bá ti lọ fẹjọ́ ẹ̀sùn police station ojú ẹsẹ̀ nígbà tí wọ́n bá tó gbé 30 minutes yóò ti dé padà. Ha nígbò lórí bí ẹran ń pẹran jẹ bó ṣe wù ládùúgbò. Ẹnìkan ló ń gbin àgbàdo sẹ́kùlé òun, ó sì kọ́ àpò ó sì lọ ya ọgbẹ̀. Ah Gbogbo tí náwó ni ó lè dáwọn ọlọ́kadà dòjọ́ nínú mi pé wọ́n ń pariwo sóun létí, ó lè fẹ́ máa kọjá bíbá yìí 50 naira. Ah, mẹ́bàá lọ fẹjọ́ ẹ̀sùn kò sí bẹ́ẹ̀ ṣe mú dé police station tó nígbò ni ó délé padà.
30 ìṣẹ́jú.
Ẹ̀wọ́n jẹ́ àdìdì sọ̀rọ̀ yìí labádìdì sí nígbàtà lọ síwádìí àsọ̀rẹ̀ DPO ni èèyàn jọ́rẹ̀ DPO yìí sì ń fẹ́ o ẹ̀yin tẹ́ wá jọ̀rẹ̀ Ọlọ́run bóò lọ̀rọ̀ yóò rí. Ìwọ ọ̀rí Ọlọ́run ni wọ́n ní ọmọ aṣọ peace náà, ìwọ ọ̀rí Ọlọ́run ni wọ́n sọ pé à á sì àwo fún yín ni ájì tẹ́ lọ yìí sẹ́yìn nìkan lẹ́ ń ṣiṣẹ́ tẹ́ fi rówó mú lọ ní ẹ̀wọ̀n bí wà láti dé. Bàlábìlù àwọn èèyàn tó lọ wájú mọ́sálásí báyìí, ọba adẹ́dà ní ọmọ wípé 30 ní sáfù wájú yìí, kò sùn mùsùlùmí kankan bẹ̀. Sáfù kejì mùsùlùmí kan tá mánéjì ẹ̀. Sáfù kẹta kò sùn mùsùlùmí bẹ̀. Ìkẹrin ẹnìkan wọ́n ní àpọ̀ bá dẹ́dà bá sì lè sọ fún wa ní báyà àbàtì ẹ̀mà káàtì ẹ̀ fi mọ́ kókó gan ìmáàmù ńkọ́ wọ́n máa bẹ̀rẹ̀ pé ṣé máàmù ló kọ ẹni ẹn tí ó ti ìwájú ní ṣé máàmù ní mẹ́wájú ni?
Sí máa mú àbáláwo ó ní ọ̀fọ̀ dá, ó ní ànájú òní jẹ́ méjì ó lò ń tiẹ̀.
Ṣẹ́gbọ́ wọ́n ní kò sí tó burú bí ọ̀fọ̀.
Ọjọ́ kan ní
Ọ̀wọ́ pọ́lọ̀ ògbè búkàtà níbí lọ síbẹ̀ tó náà mà.
Ń sẹ́ra àwọn àdìkárù tàbí fún wa wọn, àwọn àjẹ́ Mẹ́kà ló ní ó mú o, àwọn àjẹ́ ti Nàìjíríà yìí kọjá bá wọn òkùnrin wọn o, gbóhùn gbóhùn lẹ́ẹ̀lọ́ pẹ̀lú wọn náà o, àjẹ́ Mẹ́kà ìmọ̀ sàṣàrù fún wọn tí wọn.
Nígbà téèyàn délé olókùn torí àwọn èèyàn tí wọ́n lọ rẹ́rẹ́ pẹ̀lú owó, onítùbà kan bẹ tó ń bá kà tí ó bá rí bẹ́ẹ̀ òun ni kọ́lọ̀ ó mú nínú sàárè o. Bàlábí ẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wàhálà mùsùlùmí ọmọ gbàbùrè fún yín ní wọ́n dáwà lálẹ́ àwà ayé wa tí ta fi rí àdífù ta túkàn gbogbo rẹ̀ bóò ní ó ṣe wáyé wa tán in táwà fi parí ẹ̀ ó ní ma akhrajahu alimamu Tabarani fi mu'jamihi an sadaq Muhammad ibn Sawqa. Muhammad ibn Sawqa onídìí lẹ́njọ́ kan ọlọ́ọ̀bá Nu'aym ibn Abi Hind tàlọ́bá o.
Ayé nínú àbí.
Ọlọ́rọ̀ jọ ní wọ́n wá jọ ń sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ dáàrí kan, ó ní fa akhraja ilayya sahifatan. Nu'aymu ọba mú tákàdà ńlá kan bóde, ó ní Muhammad, ó ní àyìn mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ńlá kan lé ní kí a ń tákàdá ọ̀nà fa ìdá àfíà lẹ́tà kan ní tákàdá yẹn níbo ní ti kọ́, wọ́n kọ́ lójú ogun níbi tó jẹ́ pé tèmi àti ibà ń bẹ̀rẹ̀ pé nítorí fi sọ àdébì gan náà kan kí la tó fẹ́ mọ̀ rò ń pẹ́ ẹ̀sìn mọ́. No, ojú ogun ní ẹ ti kọ́ nítorí pé n tí ń mú lọ́dọ̀ Ọlọ́run yí ẹ káwọn ọmọ fàpẹ̀rẹ̀ pọnmi lọ àlìkìámà ìlọ fàkínní ìta lọ́kọ́ Abu Ubaida ibn Jarrah àti Mu'adh ibn Jabal wọ́n pọ̀ láàrin ara wọn nígbà tí wọ́n lọ Sham tí a kókò lọ, wọ́n wá ń sọ̀rọ̀ àwọn bí àwọn àgbààgbà bí ká máa sọ̀rọ̀ pé wọ́n wá dọ́rọ̀ ànẹ́bì sàsàràm lẹ̀ ẹnì kẹ́kẹ́ dánú wọn ni wípé ẹ dúò, gbogbo wa la mọ̀ pé ànàbì máa ń sọ̀rọ̀ kan fún wa wípé sayẹ́rìjíù amúrù sayẹ́rìjíù amúrù adìl umma fi akhir zamaniha ila an yakunu asdiqo al-alaniya a'da asirriya. Ẹ dúò, Abu Ubaida wọ́n náà sọ anábì àmọ̀ tí gbọ́ ilẹ̀nu ànábì rí wípé tó bá dìgbẹ̀yìn ìgbà alamọ́rí Islamu alamọ́rí umma yìí yóò di pé àwọn mùsùlùmí ó di asdikọ́ àlàníyà ọmọ ìyá gbangba ayé akúnlọ̀ bárakà sọ́sọ́ tó jọ́tọ̀ bárakà ayé gbọ́ gbogbo lé onókì tí ó kí gẹ́ ti pé ah subhanallah sọ́sọ́ ikú dáwà wallahi wallahi kí àdíthì tẹ́ bá ní kí jọ́ sí yẹ̀ sọ́sọ́ ẹ̀ ní sáré òfò ní ṣe yóò la ilaha illallah. Kọ́dà àwọn ẹlẹ́ ọkàn wọn sábàlẹ̀ báyìí, àwọn mìíràn tó wálé ọlídé ó tó wá bọ́ sásìkò akẹjọ́kọ̀ ogun wọn mọ̀ pálọ̀ ìgbàgbàgbà tí náà kíkọ́ àdá àsìríyà tí wọ́n bá sì ti jọ ń pẹ̀yìn ìdá Tí ọ̀sẹ̀ nìkan bí ẹnìkejì wà mà wọ́n wà á di ọ̀tá òfúlẹ̀ ìparí ayé àti tí ìbá tí yàn àdá àti tí ìbá sẹ́yìn lókù. Èmi máa di ẹni tán máa mi ọ̀dọ̀ balẹ̀ fún mi mọ́, ìsáàzù ẹ̀ sọ́fù èmi lọ́mọ mi òkú lẹ́ fún mi mọ́ tí yàn àdá. Wọ́n sì ní sọ́nà méjì báyìí wọ́n mọ̀ ìsáṣà ní àti sọ wípé kìnnìkan wọ́n ní Dr. Sharafdeen ti sọ pé kìnnìkan inú òjè káwọn ó ṣe mọ́ wọ́n ní sọ́nà kankan ṣé Nàìjíríà sọ pé kìnnìkan wọ́n á ẹ̀yìn àbáyé ẹ̀ kúrẹ́ wèrèwé ìpè ní okùn àwọn jẹ́ àbí wa àwọn gànámọ̀ àwọn kò wà sáà báwọn tí wọ́n sì ní àyàkùn ustaz barakallahu fikum ustaz Allah akbar ẹwọ ustaz àdúrà méjì lè máa ṣe o, àdúrà méjì mọ́ máa ṣe kọ́lọ̀ wọn jẹ́rù yín, kọ́lọ̀ jẹ́ nìyí ogun kírù yẹn wá pọ̀ nínú Ìsìlámù.
Èpè ẹ̀ ní sẹ́lẹ́yìn o.
Èpè tẹ́ ẹ̀ ní fi ti kọrú ẹ̀ nígbọ̀ ẹ̀ àwọn wá ń jiyàn ẹwà àwọn tí ń jiyàn yìí àárín wọn kù ó yẹ̀yàn wá o, ojú ogun ní ẹwà o, ọwọ́ àgbà tí ń sinmi tí ń ṣe nǹkan tí ń tún pìpì fún nǹkan mìíràn ní wọ́n sọ̀rọ̀ pé bóun ní Islam àwọn ó sì gbé pàdé Ọlọ́run dáadáa ọ̀rọ̀ kẹ́mẹ̀ ń bẹ tánà bí máa sọ ọ́ lẹ̀ tẹ́lẹ̀ bóun ní nǹkan kọ̀ wá ayé wọn wọ́n ní ọ̀dà ẹjẹ́ amẹ́nìkan nù wa ká kọ lẹ́tà fún ká fi béèrè pé táìmù wo ni kí yàn ọ́ ṣẹlẹ̀ bọ́yá nínú àwọn àfà tó ṣẹ́kù pẹ̀lú Amirul Mu'minin Umar ibn Khattab tàbó gangan ní Mẹ́dínà wọ́n lè fún alẹ́ sí ó ń tọ́ àwọn tó wá mú lẹ́tà ń wá padà kọ́ mọ̀ jẹ́ pé á fi ogun ṣe excuse tá a lọ gbégbé kúgbé pàdé Ọlọ́run. Sáwà wá ni mọ́, sáwà ni mọ́ lónìí kí lọ́kọ̀nù ẹ̀sìn ànẹ́bí wọn ò ní ọwá mú kúmọ̀ lọ lọ́tà ń sọ̀rọ̀ yìí, wọn ò ní ọwá góyàn lọ́bẹ̀, wọn ò ní ọwá tàyàn mọ́ fírùgbọ̀n rẹ̀ lẹ̀ kọ̀dá, fírùgbọ̀n rẹ̀ lẹ̀ kọ̀gbọ́ nígbò orí pọ̀ àwọn olórin bá ń fi ilẹ̀ náà ah kí ní àṣẹ kí ní ìdá báyìí nígbò orí pé gbogbo àwọn tí wọ́n jọ ń kóra wọn kí lọ́nà àánú àwọn náà ń complain nípa gbogbo àwọn ọkùnrin tí ẹ̀ tínú gbọ̀n nísìn gbogbo ẹni tí ó bá tínú gbọ̀n wọn láìkí wọn mọ́ ah Ṣàdé mọ́ sí báyẹn eléyìí náà ò lè pẹ́ kún máa fagílẹ̀ sí.
Láì dákó.
Kí lànà bí sọ fún ọ lónìí mọ́ wọ̀ sókòtò rẹ̀ ńlẹ̀ ìwọ náà lọ sí lórí rẹ̀ bẹ́ o. Kí ni sọ fún ọ lónìí jọ́mọ̀ rí ọmọ Qur'an jọ́ ọmọ túmọ̀ rẹ̀ jọ́ lẹ́kọ̀ọ́. Kí ni sọ fún ọ lónìí ẹ̀dọ́mọ pọ̀ ẹkẹ́ wọn. Kí ni àbí sọ fún ọ lónìí mọ́ sàn fámílì òsì rẹ̀. Àwọn sọ̀hábà ní àwọn ti jáde rí lógun òòrùn gbogbogbogbo gbogbo wọn bá gbáwẹ̀ gbogbo àwọn làwọn jáwẹ̀ kò sẹ́ni ọgbàwẹ̀ ńdalẹ́ńjọ́ náà àfi èèyàn méjì ànábì àti Abdullahi bin Rawaha. Wọ́n ní wa inna ahadana la yada'u tarafa thawbihi ittiqa'a harara shams. A máa kí lọ́yìn ànábì gbà míì a fẹ́ forí balẹ̀ aṣọ ní ọ̀kọ̀kọ́ délẹ̀ a na etí aṣọ wa lákọ̀ọ́kọ́ náà lẹ̀ èjìlá bí lákọ̀ọ́kọ́ náà lẹ̀ ìlà wà gbórílé fún gbígbóná òrùn. Bí mi àti ń ṣe sí kọ́ntí a àwa wá di ajíjẹ sí ànábì, àìwá fẹ́ jẹ́ ajíṣe bí ànábì mà. Naam, jẹ́mọ́ àwọn ọkọ̀ àwọn àfáà lé lónìí. Ẹ wá sí competition pé wọ́n kálukú kó nǹkan wá. Ẹ sì rí ìjà burúkú kí lẹ fẹ́ ṣe, wọ́n ní gómìnà fẹ́ yan chairman wọn alálàájì. Àbọ̀ o.
Wọ́n yóò lọ bòde o.
Àwọn ìjọ kí ni?
Wọ́n lọ bòde. Orí epo orí ẹyẹ. Oníkányà ni.
Èèyàn wá ń sá káàkiri, ó lóun fẹ́ jẹ́ mọ́mù àdúgbò àwọn. Ńgbọ̀ wá dọ́dọ̀ ẹ̀ tí wọ́n júwe fún nínú igbó tí wọ́n ní solúsẹ̀ kan lọ́lọ́ sí wà wá ṣùgbọ́n ìmọ̀bọ̀yẹ́ yìí ó lè ṣe. Ọmọ tí ń sọ pé ìpèsè ni àwọn tó láyé ni wọ́n wà lọ máa ṣiṣẹ́ fẹ́yìn, wọ́n máa wá darí ẹ̀mí àwọn jàmá. Sọ́là lẹ́ni wọ́n dìbò tí àwọn kọmitì wọ́n sá sí ó jókòó ọlọ́la ni
Jẹ́ mọ́sílẹ̀ ní wọlé.
mọ́júmọ́ iná lẹ́gbẹ̀ẹ́nu ọlọ́ọ̀ tí pé kí àsìkò yẹn ọ lọ ẹbọ ni àbáyín parí ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run a parí ẹ̀ ṣùgbọ́n táìmù tẹ́ bá lọ Kùránì yíhun ilẹ̀ fi sòṣùká ọlọ́njọ́ ọlọ́njọ́ ilẹ̀ wà gbé igbá ńlé lórí.
Ẹwà jẹ́ mọ́ mú.
Mo rí pé ìpayà lè fẹ́ mú nítorí agbókun òru lẹ́sọ̀kọ̀ ọ̀dọ̀ àwọn ẹ̀yà èmi ọ̀ tẹ̀lé yín mo fara mi lẹ̀ bẹ́mi iná ní kọ́sọ́mà mi fi pọ̀ báwọn.
Tẹ́ẹ̀ sí ẹnu. Àwọn èèyàn débi orí ibú.
Ó sì wọ́n lọ.
Ìmáàmù inú wá sí bí ó ti jẹ̀máàmù ó ti gbàgbé ọjẹ́ tí ó ní ọjẹ́ náà ní wọ́n fọ́ gbákùn ẹyọ́ mọ́ òsìwónú akíjàmọ́ kẹtẹ́ tó kí mi ẹwà lẹ́ pẹ́ dé. Ṣé ẹ rò pé mọ́ yọkùn lásán ni? Orí ibú àtorí rẹ̀ ní bẹ́bí.
Ẹnu gbé.
Ètẹ́ bá ní ẹ̀kọ́ ẹ́sọpọ̀ fẹ́ sọ.
Ẹnu gbé. Gbàtọ́.
Ẹ̀rù ń bà àwọn ilé ìjọmọ́ ẹ̀wọ̀n bẹ́rù ṣe ń bà wọn. Alìkíámẹ̀ yìí kọjọba ṣe ń sọ yìí o. Ìyìn tí wọ́n gbélẹ̀ níbo ni wọ́n wà? Ogun. Ṣé mọ̀ pa ẹ̀sùn àwẹ́ mọ̀ Ọlọ́run, àwọn méjèèjì òsì wà dé. Ẹwọ bẹ̀rù jẹmọ́ sẹ́mi àti ìmọ̀ ń rò ní gbogbo ìgbà pé bóò ní ìsìpàdé Ọlọ́run. Sọ pé kọ́ sọ pé bóò láàṣì pàdé Ọlọ́run kọ̀ọ̀kan alábòsí ni ọ́. Lọ́wọ́ lọ́yìn yóò tọ́rọ̀ bá dóòtọ́ tán bóò ní ìsìpàdé Ọlọ́run. Sáà mọ́ ọ̀rọ̀ ojoojúmọ́. Orí ibà ní wà lẹ́tà dé Mẹ́dínà. Ọdọ́dọ̀ Amirul Mu'minin Umaru sì ní khalifa ń gbána. Ọjà lẹ́tà yìí ní wọ́n ń kàbọ̀. Ọwá ni ah kàtàbùtù ma ìrí Abu Ubaida òun náà dá lẹ́tà èsì padà fún wọn. Kàtàbùtù ma ilayya, ẹ̀ méjèèjì ń kọ lẹ́tà sí mi. Tuhadhirani, mo gbọ́yé nù tí àyín, mo gbọ́yé lẹ́tà yín wípé kèéṣẹ̀ yín nìkan lẹ́bùkátà kẹ́ẹ̀mà kókó àlámọ̀rí, èmi náà kó nù ẹ̀ǹtẹ́ wá ń sọ́ra pé kó náà mọ́ sórí ibú pẹ̀lú ẹ̀. Ẹ kọ́kọ́ wòjọ́ mọ̀ ìyá náà. Ta ní máa ń ṣe bẹ́ẹ̀ nú àfa? Èèyàn mélòó ni? Èèyàn mélòó? Ìbéèrè tẹ́ wá béèrè nípa kí èèyàn Maria àwọn àgbàlagbà fún, ìbéèrè ńlá ni o. Bó ti ẹ̀jẹ̀ pé tí bá ti ń dáhùn, mo gbé ara mi sí nàmbà wẹ́n tí mo bá sọ̀rọ̀ tó sì tóòtọ́. Ó ní ẹ̀ ń sọ fún mi wípé sayarju amru hadhihi al-umma fi akhir zamaniha ila an yakunu asdiqa al-alaniyya a'da as-sarira nù wá lò. Kókó tí mo gbámú ni wípé ẹ̀ ń sọ wípé ànábì ń sọ fún àtàjọ ń gbọ́ ọyẹ́ wípé alámọ̀rí umma yìí, àwọn mùsùlùmí láàrin ara wọn, wọ́n ó di ọ̀rẹ́ gbangba, wọ́n jọ jókòó papọ̀ báyìí, wọ́n jọ máa kírun papọ̀ báyìí, wọ́n jọ máa ṣe ájì papọ̀ báyìí, wọ́n jọ máa gba Ramadan papọ̀ báyìí. Àdá àsẹ̀rírọ̀ ọ̀tá bọ́ọ̀bọ́ pa bọ́ọ̀bọ́ bùlẹ́sẹ̀ owó sì máa ṣe tí máa ti jọ ń pínyà. Kókó ń tẹ́ fẹ́ mọ̀ rí o, wà lásìtún bí ulaik. Ẹ̀yin sọ̀hábà, ẹ kọ́kọ́ ẹ fọkànbalẹ̀, èmi gbọ́ yé dọ́dọ̀ ànábì kìí sẹ́yìn. Kìí sẹ́yìn. Mọ̀fí kìí mọ̀rẹ̀ kìí sẹ́yìn. Wà laysa hadha bí zamani dhalik. Ẹ tún fọkànbalẹ̀, ọwọ́ pé kìí sẹ́yìn nìkan kọ́, kìí sásìkò yín. Ẹ wo dáadáa. Ànábì clear rẹ̀, Ọlọ́run rẹ̀ yẹn kúrò lórí yín, ó tún rẹ̀ kúrò lásìkò yín. Kọ̀ wá ní rẹ̀ kúrò lásìkò wọn. Umar ibn Khattab, Zaidu ibn Khattab, ẹ̀gbọ́n Umaru ni, ṣùgbọ́n ìyá ọ̀pá wọn pọ̀. Ṣùgbọ́n ẹ̀gbọ́n yẹn jìnà síra. Ẹ̀gbọ́n ṣe kí ni o? Àwọn jìnà síra. Ìlọ́fà tó fi jẹ́ pé òun ló tírénì Umaru. Wọ́n wá jọ wà lógún. La ilaha illallah. La ilaha illallah. Ní Uhud. Nǹkan lè Umaru wá ní díríhù kan. Aṣọ ogun, aṣọ orin ni. Kò sí tó lè wọ̀nyàn láti bẹ̀. Bó ogun lọ́bẹ̀ lọ́lọ́ ṣe. Bí kírù yẹn wọ́ ti bóyá bí 50 million naira nínú táìmù.
Tẹ́fìlẹ́ bí pẹ̀pùfù. Umaru wá wọ̀dógún, ọwá rí bú ọ̀dá rẹ̀ tí ọwọ́ kankan ní, ah! Kí n gbọ́dọ̀ lùsì bọ̀dá mi, kémi ọmọ lọ́dẹ̀ yìí, ó sì piánú ẹbí. Ọwá lọ bọ́ aṣọ ogun, ọwá pé bọ́dà rẹ̀ kógun ó tó bẹ̀rẹ̀ wípé kọwàwọ̀. Zaidu ní kí ó tó fi sọ bẹ́ẹ̀, Umar, ah, inú ìfẹ́ kábúrú ó sí ọ, kí nǹkan kọ́ mọ́ sí ọ. Ọwá ní àà mọ̀mọ́ tó ń fẹ́. Turidu shahada wa ana uridu mithla ma turidu li nafsik. Ọfẹ́ tán sójú ọ̀nà Ọlọ́run kí wọ́n fọ́n wè báyìí. Ń tọ́ wálé mi náà wà. Àkúmọ̀rùmọ́rọ̀ mi ẹgbà. Ọlọ́run ti rá nìyàn yí, ó ti tèmi náà, ó ní ọ̀hàn. Olóhùn ọgbà. Umaru wá bọ̀ pátápátá. In fún bọ̀dá rẹ̀, bọ̀dá rẹ̀ ọgbà. Umaru náà tọ̀gbá padà, ọwá ní kò burú. Umaru wá kó lélẹ̀ lójú ogun. Yìí nílò bọ̀dá mi, bọ̀dá lọ́nà nílò, wà lẹ́nà kò lò. Náà méjèèjì. In tí ń bọ̀ lẹ́rù tó ń sá kí sínú ẹnìkan kò sì wà kúnnú wọn ní wúdù. Ustad, kó orí pé ọmọ ìyá rẹ̀ kan ráǹfààní bí kan. In tó wá kù tó gbé sọ́rùn nù wà láàyè ti ẹni pé bò ní ó ṣe dí. Ọwá ń sọ kó ń sàdúwà mọ́sálásí, ìwọ Ọlọ́run ṣàánú mi, ayé mi ṣe àrí báyìí, àbí ó ṣe nínú o. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, wọ́n ní ọpọlọ tí èsì kéke. Wọ́n wá fi ọpọlọ nǹkọ́ alẹ́kọ̀ọ́. Wọ́n ní jàpá bọ́sẹ̀ ìkùlé rẹ̀ ǹjọ́ kan. Tá ń bọ́sẹ̀ ìkùlé rẹ̀.
Jàpá.
Ní wá ń sun ẹkún. Gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n wá wá, àwọn jókòó kalẹ̀, wọn ò. Ìjàpá wá yọjú sí ànípa. Ẹbí lè ọ̀rẹ́ wa ni. Káyé, ìyàwó rẹ̀ ní bẹ̀lẹ́kùlé. Ẹjá yọjú sí ní ọba kẹlẹ́kùlé, ẹkún ìpọ̀.
Ń wo.
Ìjàpá kí bó tún ṣe ní ọlọ́tún bẹ̀rẹ̀ ẹkún. Ọ̀dà, nígbà ọba yá yóò sùn ọ. Kò sùn jàpá, ẹjẹ́ àbíní tí bá ń palẹ́kún. Kásìkọ́ rí ilé wa. Lọ́ba bẹ̀rẹ̀ sí ń kà ní kọ̀ọ̀kan. Erin, Ọlọ́run sí báyìí fún. Ẹfọ̀n, Ọlọ́run sí báyìí fún. Kíní kankan, Ọlọ́run sí báyìí fún. Ṣé ẹ rí pé gbogbo ilé ayé òun wá ń lọ bí ṣe ń lọ yìí? Ọlọ́run ò fojú rẹ̀ wo. Láwọn ìbá ń bá kẹ́dùn. Pé, ah! Lẹ́yìn tó bá dàbí kí yí tàtà lè bá kẹ́dùn. Sọ́lọ́ mọ́ àjọba alábòsí ni. Ẹ wò jàpá, sóhun kọ́ ẹ̀yìn rẹ̀ sọ́lọ́, ẹbẹ́ yìí rẹ̀ ní gbẹ́gungbẹ̀gun yìí. Ooo. Ìjàpàṣẹ́. Ẹbí pé ìyàwó ló ń kọ sọ́lọ́. Irú ẹ̀yìn wo ojú rẹ̀ ń bọ̀ láti sánmà tó ẹwọ́ fi wù ọ́? Irú ẹ̀yìn wo wọ́ kọ tí ń wò láti sánmà? Ẹ̀yìn tí ó plọ́mù, ẹ̀yìn tí ó ráìmù. Láti fa ẹ̀kọ́ yọ fún wa. Ọwọ́ abọ́ mọ́sálásí. Gbogbo àwọn ọ̀rẹ́ òní ẹ ti ń jẹun ọmọ. Kọ̀ wá sí kẹ̀kẹ́ báyìí tó ṣàṣeyọrí nínú ọmọ tó ń. Bóòlù ṣe mánéjì ọmọ ọlọ́mọ. Wọ́n ni tàádà nìyẹn. Umaru sọ̀rọ̀ ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí ni àti wọ́n sọ pé fún ìbẹ̀rù fọba dẹ́dà. Torí wọ́n ti sọ pé kí ni o, kí ni ó fà yé yẹn, kèé sẹ̀yìn sàbẹ́, kèé sí sásìkò yín, àwòsí ìdè gbána. Àsìkò wọn ta wá ni. Ó ní wa dhalika zamanun. Ọ lásìkò kan ni, tadhharu fihi ar-raghbatu war-rahaba. Àwọn èèyàn ò ní bẹ̀rù ẹnìkan mọ́ àfi torí tí wọ́n rí. Wọ́n ò sì ní nífẹ̀ẹ́ ẹnìkan àfi torí tí wọ́n rí. Kètìtì ìyá wọn, Umaru tó tẹ̀síwájú. Takunu raghbatu ba'di an-nasi ila ba'din li salahi dunyahum. Ibi ọ̀rọ̀ ta fẹ́ lò tó ti dúró nù. La ilaha illallah. Ẹ̀ka kan tún yùn ká máa lọ. Tẹ́ bá ráwọn èèyàn tí wọ́n bá ń bára wọn ṣe lásìkò yẹn, bá níbi ṣe kílíà rẹ̀ fún ọ́nù. Tẹ́ bá rí àwọn èèyàn tí ń bára wọn ṣe lásìkò yẹn, lè rọ́gbà ní kí ni ń rí, kí ni ọjẹ́ pín mi? Àwọn èèyàn béèrè ọ̀nà lọ́wọ́ àwọn èèyàn lẹ́nìí, wọ́n ń gbowó.
Wàlẹ́ ààrẹ màkàn ní ìjẹjẹ alọ Abẹ́òkúta. Àwa mọ́ eré àbítà ẹnìkan bá ní à kò sí tó ara àmọ̀ lọ́kadà ní bọ́ọ̀lù ọ̀kadà bá dé ẹlòmíì a máa sàmọ́ wàlẹ́ bá ṣe rí Haúsá kan lọ́wọ́ ní àfá níbo là ń lọ àníbàbà ní ah ó ní ká máa tọ̀rọ̀ báyìí, ó ní àfá alba, don't worry, alba, follow me, follow me. Labá ń tẹ̀lé lọ gbùrùgbùrù. Ibẹ̀ ó tó irú bí níbi tó ti mú wa sí abẹ́ bíríjì. Nígbàtà débẹ̀ àníbì ni pé bọ̀ tí wọ́n ní pé ká pàmò tàbí ó ní ká tó súnwájú sí pé ó kápẹ́ bẹ̀ ni ó tó bá bí ní ma ń gbé lọ. Ọba sì débẹ̀ tán lọ́ba ní mọ́górí bàbá ọlọ́kàrà ti ṣiṣẹ́ lọ kọ̀bà bẹ́ẹ̀ nǹkan wọlé làwùsọ bá ń lọ lábá pè padà, ọba padà. Ibẹ̀ tí wọ́n bá fẹ́ gbèrò nọ́mà yóò tó bí 200 naira pẹ̀lú ọ̀kadà sí níbi títí mú àbọ̀ ní o. Àwa fún ní 1000 naira. Inú Haúsá ìdún débi pé ọmọlúàbí ni ọ, àwọn tí wọ́n fẹ́ máa bàyí ló kọjẹ́ Ọlọ́run ó bìí ọmọlúàbí ni ọ, kọ́ ọ má bà jọyìn tí ọ̀dá ló fi dọlọ́kadà nílẹ̀ Yorùbá. Ọmọlúàbí ni ọ láti sọ pé ń bá ní ọ̀sẹ̀ ni ọlọ́mọ ọ̀nà tí ń gbà sọ ẹjẹ́ àtún ọpọlọ rẹ̀ sí, nítorí pé nǹkan ti ṣe ó ní òṣè tó dáa mọ́ ṣe tó fẹ́ sọnù wá fara ìbalẹ̀. Irú Haúsá tá a sọ̀rọ̀ ẹ̀fọn ní ìsìnkọ́ ṣé sánmà ló ti wá àbí àmàlẹ́kà ni wọ́n bí náà ó ní dáná sí ẹ̀mẹ̀ pẹ́ ti promise mi pé ẹ tún ọ̀rọ̀ ẹnu mi yẹ sí àwa ni àhán níta fẹ́ gbọ́nù in tó mọ̀ sọ ni wípé ẹwà wà ní mọ́tò Ọlọ́run fi kàn mí o, kò jẹ́ mi ọmọ àwọn ẹni rẹ̀ o, àwọn olórí ibú ilò ń bá ṣe ń tòun o, wọn ọ̀mẹ́ni rẹ̀ kankan o, àwọn olòfò ẹ̀dá ilà àwọn jọ ń ṣẹ̀ṣẹ̀ ní tòun o. Bí ìyẹn ṣe wínú tó fi ní kó bẹ́lòmí jọ máa dára rẹ̀ nìkan tó àti ní ọ̀sẹ̀ ní Ọlọ́run mọ́ lórílẹ̀ lónìí. Ní tó ń sọ ni pé Ọlọ́run fi àdẹ̀wò kọ̀ọ̀kan ọmọ mẹ́ni rí. Wọ́n wọ àwọn ọ̀pọ̀ ni.
Ó ní àlàlé òsì mọ́.
Ó ní àlàlé ẹwọ lẹ́kọ̀ọ́ tó fẹ́ sí.
Àlàlé òsì mọ́.
Because tá a bá ti gbà púpọ̀ sí èèyàn rẹ̀ mọ́, excuse ti dénú. Ẹgbẹ́gbẹ́gbẹ́ ṣáàṣù kan mọ́ sí sinà. Ẹwọ́ kò kù sí èèyàn rẹ̀ mọ́. Wọ́n mọ̀ ní mọ́ mọ́sálásí kan máa kó mọ́sálásí ẹwọ́ ibi àti sọ kálukú náà ti máa plant ẹ̀ pé kò kù sí èèyàn rẹ̀ mọ́, kò sí tí jù náà nù. Kálukú ó bẹ̀rẹ̀ ìsẹ̀mí rẹ̀ kókó àṣásù. Naam, ó sọ̀rọ̀ sí ti bá ní clear rẹ̀. Kama jaa fi sahih Muslim rahimahullahu ta'ala, ó sọ̀rọ̀ ní man qala halaka an-nas fa huwa ahlakuhum. Ẹni ó bá sọ pé táwọn èèyàn ti ta kàn sí oore lára wọn mọ́, òun gan ti ẹ̀ ta jù. Tó ní àwọn èèyàn tí wọ́n ti blow, wọ́n ti rún, tí ẹ̀ gan ló ti rún jù. Apá kan àwọn àfọ́ aládìsí ni ẹ mọ́tò wọ́ bá wọn. Ẹ wọ́ pé man qala halaka an-nas fa huwa ahlakahum. Ẹ ń bá ní táwọn èèyàn ti ta, ẹ wá pò náà kalẹ̀ pé ìkà wọn gan. Oníbò ló jẹ́ka kí ni iṣẹ́ tó ṣe lára wọn títí wọn ò fi ní ta, a jẹ́ pé fàwúwà àlákà òun náà wà ní ẹ̀tọ́ ta tiẹ́. Iṣẹ́ kìtì àwọn mọ́jọba jẹ́ ìlàjọ ń ṣe. Ọlọ́dàkùn wọlá àdá ní kẹsì rẹ méjì àṣìṣe o, wọlá àdá ní kẹsì rẹ méjì àṣẹṣe o. Bí idhnillahi ta'ala a ti béèrè báyìí káàkiri, a sì mú ìbéèrè náà a frí rẹ̀ fún gbogbo ẹlẹ́sìn ìta torí abùkátà ẹn tí ọba ní dáǹbéèrè ọ̀hún. Ọlẹ̀ tí ń bẹ nínú obìnrin títí ń yíra padà tí ti fẹ́ mi sí la, ẹnìkan wá fi nǹkan sọlẹ̀ yẹn, ìta ń pè lọ́lẹ̀ iná lọ́mọ tí ń bẹ nínú jẹ̀ní. Kí ni ìdájọ́ tó ń tọ̀ ó ṣe tí èrò jùrí Ọlọ́run padà? Ẹnìkan bá ní ustazu tó bá jọ́rogún rẹ̀ nǹkan àápìlẹ̀ rẹ̀ lọ́la, ìtọ́ bá jọ́kọ rẹ̀ gangan ńkọ́ lọ gbà lójú gbà mú, ṣé yọ́sàn nǹkan? Tó bá jọ nǹkan fún rẹ̀ nǹkan yóò sàn nǹkan, bọ́ bá jẹ́ àǹtí ẹ̀, bọ́ bá jẹ́ bàbá rẹ̀, bọ́ bá jẹ́ kìíní kan. Nígbà wá tòlẹ́ tòlẹ́, àwọn èèyàn wá ń sọ fún wa wípé àwọn lè dáhùn rẹ̀ láti fi hàn sí a pé lẹ́yìn Ìsìláàmù sẹ́ ẹ̀sìn míì tó ń bẹ, àwa gbé tàbáyì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wá bá ní dáhùn rẹ̀ o, ẹ̀ sì mẹ́rí ẹwà ní ìwé ọwọ́ yín. Ẹ̀yin Jíù, ẹ wá bá ní dáhùn rẹ̀ o. Àwa là ń pèpè síbi àlàáfíà. Ẹ̀yin ọlọ́sùn, ẹbá ń kọlọ́tà sí ẹ́ o lóṣogbo, ẹ wá bá ní dáhùn rẹ̀ o. Ẹ̀yin ọlọ́bàtà àlá, ẹ̀sára yín jọ, ẹ wá bá ní dáhùn rẹ̀ o. Torí tí wọ́n bá ti pè lẹ́sìn yóò kéta fún gbogbo òsẹ̀ ní ẹni tó fẹ́ ṣe kọ̀mọ̀lọ́wọ́n kẹ́lẹ̀ mẹ́.
Èyí náà ṣe kí ni o, ọkàn wa tá a bá ti wá rẹni tí ó dáhùn rẹ̀, èmi promise wa pẹ̀lú àánú Ọlọ́run tó ní gbogbo nǹkan kọ́mọ́ gbọ́nà òdì yọ sí wa, Islam ó dáhùn lọ́la. Tá a bá ti rẹ́sì ní tí ó dáhùn, èyí tọ́lọ̀ wọn yọ̀nú sínú ẹ̀sìn tó jẹ́ wípé gbogbo ntọ́mọ ànàbí Àdámà nídìí tí wọ́n ti bá pèsè lẹ́kọ̀ọ́ tó máa ronú rẹ̀, Ọlọ́run ó dáhùn fún wa látorí ahán nàbí sallallahu alaihi wasallam sí àwọn sàbẹ́ títí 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 tó fi dọ́dọ̀ àwọn àfẹ́ẹ̀sìn táwà ń rọ́wà sí wọn, a sì máa júwe àkọọ́lẹ̀ rẹ̀, ẹ̀ sì bàbẹ́ a wà fọ́ tẹnitẹni tó súnmọ́ ká má kú bẹ́ẹ̀ láàrin Saturday, Sunday táǹsì mẹ́wàá. هذا وصلى الله وسلم على محمد وعلى اله وصحبه وسلم تسليما كثيرا، والسلام عليكم ورحمة الله وبركاته.
Adúpẹ́ f'Olúwa ọba tọ́pẹ́ yẹ tó ká wá kẹrù ẹ̀ tó mẹ́nà ó mẹ́ sí wá lọ́nà àmín.